Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn láti rí wípé ẹ darapọ̀ mọ́ wa lónìí. A fẹ́ wo ohun pàtàkì tí a kì í sábà sọ ní àwùjọ àwọn onígbàgbọ́. Jẹ́ ká tẹ́tí sí ìtàn kékeré yìí. Ohun kan ṣẹlẹ̀ ní bí ọdún mélòó kan sẹ́yìn. Èèyàn Ọlọ́run kan ń lọ fún ìrìn àjò ìhìnrere. Ó wá pàdé àwọn ọmọdé kan. Àwọn ọmọdé yìí wá ń fi ṣe ẹlẹ́yà torí àbùdá kan tó ní. Ènìyàn Ọlọ́run yìí bá lo àṣẹ tí ó wà ní ẹnu rẹ̀. Eléyìí ṣe okùnfà ikú òjijì fún àwọn ọmọdé yìí. Torí náà, bí a ṣe ń gbọ́ ìgbaniníyànjú tòní, ẹ jẹ́ ká ṣí ọkàn wa payá sí Olúwa pẹ̀lú ọkàn tó ṣetán láti ronúpìwàdà. Tí a bá ṣe eléyìí, ayé wa yóò lójútùú.
Nínú Tímótì kìíní orí 1 ẹsẹ̀ 14, ó ní oore ọ̀fẹ́ Olúwa wá sí pọ̀ rékọjá, pọ̀ rékọjá, oore ọ̀fẹ́ Olúwa wá sí pọ̀ rékọjá. Kí lè túmọ̀ sí báyìí? Ọ̀rọ̀ méjì ni ó wà. Ọ̀rọ̀ kan, oore ọ̀fẹ́ wà, ìdájọ́ sì ń bẹ. Ìdájọ́ ni tá à ń fi fún ọ tó lẹ́tọ̀ọ́ sí. Ó ti jalè, ìjìyà sì wà, ìdájọ́ nìyẹn. Ó jẹ́ ọ̀lẹ, nítorí náà kò sí ìlọsíwájú, ìdájọ́ nìyẹn. Ó ti gbin ibi, ohun búburú, irúgbìn tí ò dá wá kò jáde fún ọ, eléyìí ni ìdájọ́. Ó ti ṣe nǹkan tí kò dára, ó ti pa ayé rẹ lára. Ọlọ́run wá sọ wípé báyìí ni ntọ́ yí ọ nìyẹn, ìdájọ́ nìyẹn. Ṣùgbọ́n ọkùnrin yìí wípé tó bá jẹ́ wípé ìdájọ́ la fi fún mi, tó bá jẹ́ wípé ìyìn tí mo fúrúgbìn ni mo lọ kórè, ìbá tí wà láàyè lónìí. Ó ní ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run, ìdájọ́ ní fún ọ ní nǹkan tó lẹ́tọ̀ọ́ sí, ṣùgbọ́n oore ọ̀fẹ́ ní fún ọ ní ojúre tó lẹ́tọ̀ọ́ sí. Oore ọ̀fẹ́, ojúre, ojúre nínú ayé rẹ, ojúre lónìí fún ọ, ọjọ́ iwájú rẹ ojúrere, ó sì jẹ́ ojúre tó kò lẹ́tọ̀ọ́ sí. Ó wá sọ wípé oore ọ̀fẹ́ Olúwa sì pọ̀ àti ojúre Olúwa sì pọ̀ rékọjá pẹ̀lú ó pọ̀ rékọjá, ó pọ̀ rékọjá. Ìyẹn ni pé ìdáríjì Olúwa yóò ga ju ẹ̀ṣẹ̀ rẹ lọ. Òmìnira tólúwa yóò fi fún ọ yóò ga ju ìdè rẹ lọ, àti ohun rere gbogbo tọ́lọ́run yóò ṣe nínú ayé rẹ. O jẹ́ ọ̀dọ́, oore ọ̀fẹ́. O ti jáde ilé ìwé, oore ọ̀fẹ́. O jẹ́ agùnbánirọ̀, oore ọ̀fẹ́ wà fún ọ. Oore ọ̀fẹ́, o nílò oore ọ̀fẹ́ yìí kó o lè rékọjá ẹni tó o jẹ́, kó o lè rékọjá ohun tí o lérò pé o lè ṣe nínú ìdáná ara rẹ. Ó ní oore ọ̀fẹ́ Olúwa sì pọ̀ rékọjá pẹ̀lú ìgbàgbọ́ àti ìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù. Ó wá sọ fún wa ní ẹsẹ̀ 15, ó wí pé òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Kristi wá sí ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là nínú àwọn ẹni tí èmi jẹ́ pàtàkì. Ó wí pé n ò lérò wípé n ò ní gbàlà nínú ẹni tí èmi jẹ́ pàtàkì. Ó ní kó gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ tó wà nínú ayé jọ, kó wò wọ́n fínífíní nìkọ̀ọ̀kan, kó sì wo àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ti dá. Nígbà tó ó bá kan ẹ̀ṣẹ̀ tí ọ̀dọ̀ mi, ó ga ju ti gbogbo wọn lọ. Ohun ẹnikẹ́ni tó wá wù kó wọ̀ náà jẹ́, ibikíbi tó wù kó ti máa bọ̀, ó kó ti ṣe látẹ̀yìn wá, bó ṣe wo àná, ọ̀sẹ̀ tó kọjá, ọdún tó kọjá, àti àwọn gbogbo ọdún tó ti lò nínú ayé, tó wá sí pé mo mọ̀ burú jáyò tí mo bá jí Ọlọ́run fúnra mi ni, èmi kò ní gbarú èèyàn bí mi là. Ṣùgbọ́n Ọlọ́run wá sọ wípé ó kì í ṣe Ọlọ́run. Oore ọ̀fẹ́ rẹ̀ ń bọ̀ wá sínú ayé rẹ̀. Àwọn ènìyàn tí wọ́n sì lè rò wípé àwọn ò lè nígbàlà lónìí, ó ti wá láti gbà ọ́ là. Ó ti wá láti wá fi oore ọ̀fẹ́ sẹ́bùrú ọ̀nà rẹ pẹ̀lú àánú. Ó wá sẹ́bùrú ọ̀nà rẹ pẹ̀lú oore Ọlọ́run. Ó ń bọ̀ wá sínú ayé rẹ lórúkọ Jésù. Èrèdí yìí tó fi sọ wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà. Ó wípé eléyìí yẹ kí ìwọ kó tẹ́wọ́ gbà á, kó tẹ́wọ́ gbà mí, wípé oore ọ̀fẹ́ wà fún, oore ọ̀fẹ́ wà fún mi, oore ọ̀fẹ́ wà fún ìwọ. Oore ọ̀fẹ́ yìí kan náà tí Ọlọ́run fún Paul Apostoli yóò fún ọ lónìí. Oore ọ̀fẹ́ yìí kan náà tó ti fún mi yóò fún ìwọ náà lónìí, nítorí wípé gbogbo rẹ̀ nípa oore ọ̀fẹ́ ni. Bí Olúwa ò mọ Paul, ṣùgbọ́n ó mọ̀ mí. Ǹjẹ́ o mọ Paul? So ti bá Paul pàdé tẹ́lẹ̀ bí? So mọ̀ mí? Ẹ̀hẹ́n.
Yóò ṣe ju tó ti ṣe fún mi lọ fún ọ. Olúwa ó ṣẹ́bùrú ọ̀nà ayé mi ní ọjọ́ kan. Nígbà tó sì bá ayé mi pàdé, òye òye mi nǹkan tí yóò ṣẹlẹ̀. Ìbápàdé àtòkèwá yìí òun ló mú mi dé ibi tí mo dé lónìí. Mo sì rí wọ pé òun lọ síbi tó ga jù mí lọ. Mo rí pé òun lọ sí òkè ju bí mo ṣe lọ lọ. Mo rí ọ pé òun ṣàṣeyọrí ju ìwọ̀nba àṣeyọrí tí mo ti ṣe lọ. Yóò sì wá sínú ayé rẹ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ gbogbo rẹ̀, oore ọ̀fẹ́ nípa mi, oore ọ̀fẹ́ nípa rẹ̀, oore ọ̀fẹ́ nípa rẹ̀ fún mi, fún ìwọ. Ìwọ náà nípa oore ọ̀fẹ́. Wo ẹsẹ̀ ìkẹrìndínlógún, ẹsẹ̀ ìkẹrin ó dín ní ogún, 16. Ṣùgbọ́n nítorí èyí ni mo ṣe rí àánú gbà. Nítorí èyí ni mo ṣe rí àánú gbà. Nítorí ìdí yìí, nítorí ìdí pàtàkì, nítorí ète yìí ni mo ṣe rí àánú gbà pé lára mi bí olórí ni kí Jésù Kristi fi gbogbo ìpamọ́ra rẹ̀ hàn bí àpẹẹrẹ, bí àpẹẹrẹ fún ìwọ, bí àpẹẹrẹ fún gbogbo àwọn mìíràn, fún àwọn tí yóò gbàgbọ́ sí ìyè àìnípẹ̀kun nígbà ìkẹyìn. Ohun tí àpọ́sítélì Paul ń sọ gan ni wípé bí Olúwa ṣe ṣàánú fún mi, yóò jẹ́ bí àpẹẹrẹ, yóò sì ní àánú, yóò ṣàánú kan náà fún ìwọ. Bí Olúwa ṣe mú ìgbàlà tọ̀ mí wá, ó mú mi dúró gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ìwọ náà yóò ní ìgbàlà yẹn nínú ayé rẹ. Bí Olúwa ṣe yí ayé mi padà, ó sì mú kí n lọ gòkè lọ sí ibi tó ga nípa oore ọ̀fẹ́, nípa oore ọ̀fẹ́ Kristi, nípa ẹ̀tọ́, yóò ṣe nǹkan náà nínú ayé rẹ. Òní yìí ni ọjọ́ tìrẹ. Yóò mú ẹni tó dàbí ẹni pé kò já mọ́ nǹkan kan yẹn, yóò wá di èèyàn pàtàkì, èèyàn tó ṣe gbòógì, bó ṣe ń yí padà sí ọ̀dọ̀ rẹ̀ lórúkọ Jésù. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín torí gbogbo ènìyàn, ọkùnrin, obìnrin, ọ̀dọ́kùnrin, ọ̀dọ́mọbìnrin, ọ̀dọ́ àti àgbà. Mo dúpẹ́ nítorí ẹnì kọ̀ọ̀kan. Olúwa, mo gbàdúrà wípé kẹ́ ẹ ṣẹ́bùrú ọ̀nà ayé wọn pẹ̀lú oore ọ̀fẹ́ yín nísìnyí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé iṣẹ́ ìyanu tí wọn ò lẹ́tọ̀ọ́ sí yóò wá sọ́nà wọn, ìdáríjì yóò wá sọ́nà wọn. Ẹ ti ṣe ìlérí wípé ẹ ó pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Nítorí náà mo gbàdúrà wípé nínú ayé wọn, nínú ọpọlọ wọn, nínú ìrántí wọn, ẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìṣeun yín yóò tó ìgbé ayé ẹnìkọ̀ọ̀kan wá. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ ti yí ayé wọn padà, ẹ ti sọ wọ́n di ọ̀tun, àti pé láti wákàtí yìí lọ, nǹkan ò ní rí bákan náà fún wọn mọ́ ní orúkọ Jésù. Olúwa, dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ọlọ́run yóò fi ẹ̀rí sí ẹnu rẹ. Na ọwọ́ yẹn sókè. Bàbá, atọ̀yìn wá, ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, ọjọ́ Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò lè kùnà, Ọlọ́run tó sì fẹ́ràn gbogbo ẹ̀dá ọwọ́ rẹ̀, gbogbo èèyàn, olúkúlùkù ẹni tẹ́ ẹ ti dá. Nítorí náà Olúwa, mo béèrè pé lónìí yìí ẹ fi ọwọ́ kan ẹnì kọ̀ọ̀kan láì yọ ẹnikẹ́ni sẹ́yìn lórúkọ Jésù. Mo gbàdúrà, bóyá àìsàn yẹn kéré tàbó tóbi, bóyá jẹ́ èyí tó gbóògùn tàbí jẹ́ èyí tí kò gbóògùn, Olúwa, mo gbàdúrà wípé lónìí níwájú yín agbára gbọ́dọ̀ wà níbẹ̀. Ìfarahàn agbára, ìfarahàn ìwòsàn, ìfarahàn ìdáǹdè, ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ayọ̀ ìmúláradá yóò wà, ayọ̀ iṣẹ́ ìyanu yóò wà, ayọ̀ ìdáǹdè yóò wà fún olúkúlùkù ẹnìkọ̀ọ̀kan ní pàtó ní orúkọ Jésù. Ohunkóhun tó bá yẹ láti tún ṣe, ẹ tún ṣe. Ohunkóhun tó bá nílò láti mú padà bọ̀ sípò, ẹ mú padà bọ̀ sípò. Ẹ fọwọ́ kàn wọ́n. Ohun tó ń fa ìrora, ẹ mú wọn kúrò. Àìsàn, bóyá lórúkọ kan tí ń jẹ́ tàbí kò lórúkọ, bóyá amórúkọ rẹ̀ ó jẹ́ èyí tó ti wà níbẹ̀ pípẹ́ ọlọ́jọ́ gbọọrọ tàbọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe wọ́n ni. Nísinsìnyí Olúwa, mo gbàdúrà, fọwọ́ kàn wọ́n, kẹ́ wo gbogbo wọn sàn lórúkọ Jésù. Fún ẹnìkọ̀ọ̀kan, fún olúkúlùkù, ẹ fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀, ẹ fi ìdí ìwòsàn náà múlẹ̀. Olúwa, dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Àmín, Olúwa ti ṣe é. Àmín, o ti gbaṣẹ́ ìyanu rẹ. Àmín, oyin kan ò ní rí bákan náà mọ́. Yẹ ara rẹ wò, wá rí iṣẹ́ ìyanu rẹ níbẹ̀.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ jẹ́ alábùkún fún bí àwa náà lónìí. A gbàgbọ́ wípé ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi tí ẹ bá sì ń pinnu fún eléyìí. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má gbàgbé láti kàn sí wa torí a fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín, ẹ̀rí yín, ẹ̀bẹ̀ àdúrà yín àti ohun tí ẹ bá ní béèrè. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé o, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ti ń bọ̀ lọ́nà. Ọlọ́run ń múra sílẹ̀ láti bùkún ọ. Darapọ̀ mọ́ wa. Ẹ ṣeun púpọ̀.